Ẹ gbọ́ gbogbo ọjọ́ ní ilé ayé yìí, ọjọ́ bíi ní every blessed day sani birthday ẹnìkan. Bí o bá jọjọ birthday tìyẹ o, ó lè jọjọ birthday tèmi o. Bí o bá jọjọ birthday tèmi o, ó máa jọjọ birthday tàwọn kan. Gbọ́nà gbogbo ọjọ́ ní ilé ayé yìí, ọjọ́ bíi ní every blessed day sani birthday ẹnìkan.
Bí o bá jọjọ birthday tìyẹ, ó lè jọjọ birthday tèmi.
Tiẹ̀ o, birthday tèmi o.
Bí o bá jọjọ birthday tèmi, ó máa jọjọ birthday tàwọn kan.
Ṣọjọ́ kan wá wá tó ní ṣe birthday ìyẹn nílé ayé. Pàṣẹ ṣọjọ́ kan wà ń bẹ tó ní ṣe birthday ìyẹn nílé ayé. Ẹgbọ́n náà Ọlọ́run ló lè sọ. Pàṣẹ torí everyday náà ń bí wọn sáyé. Ẹjọ́ 7 days in one week, 4 weeks in one month, 12 months in one year, náà fi jọjọ́ bí hàn. Náà fi jọjọ́ bí hàn.
Wọ́n fi ń ṣọjọ́ bí.
Náà fi jọjọ́ bí hàn.
Wọ́n fi ń ṣọjọ́ bí.
Ṣùgbọ́n ní tọ́jọ́ ẹ̀ bá ti pé o, náà kíkú ọjọ́ bí àlá bí ó ẹsẹ̀ jí fún o. Alẹ́ ní tọ́jọ́ ẹ̀ bá ń pẹ́ bíà. Alẹ́ ní tọ́jọ́ ẹ̀ bá ti pé o, náà kíkú ọjọ́ bí ó bá sọ. Èmi àlá bíbá so mà. November 27 ní tèmi o. Gbọ́nà tọ́ba lìngà òjò ọlọ́jọ́ bí ẹ̀. Ìdílé wọn máa ti hùn ó sọ́jọ́ bí ẹ ká gbọ́. Àwòkọ́ àrírí wọn òjò ọlọ́jọ́ bí ẹ.
Your
Ẹ ò dìran máa dèrè jò.
Honorable Commissioner,
1st of December ni ọmọlájà mi hùn òjò ọlọ́jọ́ bí tiẹ̀.
Honorable
Gbọ́ ẹlẹ́gbọ́n kì í mọ̀ tó bá fẹ́ jọjọ́ bí ó wà ń bọ̀ wá jẹ́rẹ́sì nílẹ̀ o.
Comrade Akanni Ọlábàlógún Kọ́lá Balogun A round of applause for Comrade Akanni Ọlábàlógún.
Ọjọ́ bí kálukú o kò ní jọjọ́ bánújẹ́ o. Tó bá rántí ọjọ́ bí ẹ kó máa dúpẹ́ lọ́wọ́ bàbá àtọwọ́ màmá o.
Ladies and gentlemen.
Tó ti ṣẹ́yìn ẹ̀dànù ti pẹ́ o.
And now for that. Creating and
Bó bá jẹ́ pọ́n ti ṣẹ́yìn ẹ̀dànù o. Ọjọ́ bí wọn ológun tó máa ṣe o.
giving back to the society. And at the same time, it's like holding your future and empowering the youth as well.
Báàsì gbọ́nà ohun táwọn ọmọ làwọn.
We are the youth. Let me just say this, we are the youth. My God that just spoken now, they are the leader of today. We are the leader of tomorrow. And I'm so excited and I'm very, very happy for Kenny Rhoda doing this and empowering the youth as well. Youth, let me just quickly say this, because when we started as a musician, they used to call us backstreet artists. They said we are backstreet, that were Omotani, you know, not. But today, here I am today. I can really tell you that the road to the stadium is not an easy road. Youth, let me advise you. We shouldn't be allowed to be used as a tool of destruction, hooliganism, and at the same time, the Nigeria we are today, we the youth, we are the one they use whenever they want to do anything.
Hey. Òṣè
Life na toxic sugar.
mi ò gbọ́.
Ayé tí mo wá mi ò wá jẹyà.
Ṣọ̀kí ẹ̀dá Chief Dosunmu is not dancing.
Mo ti ṣe rí bómi pẹ̀lú àgbàlagbà.
Hey. Òṣè ẹ̀
Mo dẹ̀ ti fọwọ́ wẹwọ́ pẹ̀lú àgbàlagbà.
ẹ̀
Mo ní bàbá ti ṣe lérí pé mo máa dé.
2 million naira for the best dancer.
Mo ti lọ mọ́ yín lọ́wọ́, ẹni ẹ má lọ bẹ́ kọ̀.
Chief Dosunmu will present the money from his bank account.
Mo ti fèèyàn mímọ̀ ṣọ́rọ̀.
Yeah.
Mo ti dáwọ́lé ayé.
Òṣè ẹ̀ hey.
Mo ti mọ̀yàn mọ̀yàn.
Ṣọ̀kí ó yá dà.
Àní mo ti fèèyàn mímọ̀ ṣọ̀rọ̀.
Hey. Eh, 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 eh.
Mo ti dáwọ́lé ayé. Mo ti mọ̀yàn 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 mọ̀yàn. Mo ti dáwọ́lé ayé.
Eh. Go Go Paso, go Paso, go Paso, go Kenny, go Kenny, go Kenny, go Paso. Hey. DJ, break it down, break it down, break it down, break it down. Chief Dosunmu, olówó kì í jó, mo understand. Díẹ̀ díẹ̀ ni, mo like ẹ. Ṣé okay? Mo mọ, mo ṣe àwọn ṣe. Eh? Eh? Go, go, go. Please, let's
Oba, Baba, you will be the one presenting the and the Sheikh. So Sheikh will give one, Oba will give one. Sheikh will give one, Oba will give one. My chairman, give my chairman.
To every generation, we hold the coming generation. That is, those of us who are living today, we are borrowing the space we are now from those generation coming behind. Just as our fathers have borrowed from us. So it's like going to the bank. When you borrow something, you have to pay back. In order to pay back, you must make judicious use of that loan. That is what generation after generation is inheriting. What we have inherited, we will pass it to those who are coming behind us. So, my message to you this morning, politics is just not about elections. Politics is about our life, development, who we are, and what we stand for. Whatever we are going through as a nation today is a byproduct of what has happened 10, 20 years, 30 years ago. To every generation, we hold the coming generation. That is, those of us who are living today, we are borrowing the space we are now from those generation coming behind. Just as our fathers have borrowed from us. So it's like going to the bank. When you borrow something, you have to pay back. In order to pay back, you must make judicious use of that loan.
Mi burú gan, mo mọ̀. Ibi tí ìyá mi burú sí lélẹ̀, one of the things I don't like my mom doing is prayer. Tí ìyá mi bá ń pray, tá bá fẹ́ ṣe morning devotion lé, you know my mother na CAC CAC náà lọ́gbà yẹn. Morning devotion lé mi a máa bẹ̀rẹ̀ ní 6 a.m. Tí ìyá mi bá wà ní good mood, a máa parí 9:30. School kẹ̀. Tó bá wà ní bad mood, 2 p.m. a sì máa lọ nígbà. Ìyá káà gbogbo nǹkan làdúrà àtòróró. Ìjọ tí mo ti anything báyìí, kí ló ṣe ẹlẹ́sẹ̀? Ẹsẹ̀ wúwà bá mi gbòòrò àdúrà. Àwọn gbòòrò báyìí má dá sí i. Kí ló ṣe? Orí fọ́ mi, wọ́n mi ò sọ bá orí fọ́ ẹ̀ bá mi gbòòrò àdúrà. Ọjọ́ tí ìyá mi máa stop, lágbà ọlọ́ wọn ò ní ṣẹrù wa lẹ́rù olè wa lọ́jọ́ yẹn. Àwọn Yorùbá ní lẹ́yà mọ́ní ọ̀rẹ́dà. Ìyá mi kọ́ wọ̀ pé bá mi gbòòrò àdúrà. Mo ní ẹ̀yìn èmi kọ́. Mo sọ fún mọ́mì mi mọ́bi tó wà. I said lie down. Àwọn ọmọ tó wà nínú ìlà go. Ìyá mi tuntun sọ bá mi gbòòrò àdúrà. Àwọn onímọ̀ mi ọ̀rọ̀ òróró kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ corporation lélẹ́yìí o. This is a matter of life and death. Ìyá mi kọ́ dìde fún mi, mọ́mi tó ti ní confidence yẹn. I said lie down. Ìyá mi kọ́ dìde, ó kàn lọ sórí iṣẹ́ fún mi. Gbọ́ ẹrù mi ṣe wọlé ẹrù Ìgbà tí ìyá mi ṣètò ni wọ́n wá wálẹ̀. Ẹ yẹ pé tí àwọn ìyá yẹn bá fẹ́ bẹ̀yàn, ìgbà yẹn wọ́n á máa fún ẹ lórúkọ. Bàbá ọkọ mi má bínú. Mo ní àpòlóró àdúrà ni ó gbọ́dọ̀ ṣiṣẹ́. Ẹ gbòòrò lù mí. Bọ̀ aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọn ò ṣe wọ́n léṣe. Ìyá mi fọ́lì.
Kenny Rhoda Foundation is a non-profit making and a non-governmental organization that puts smiles on the faces of the needy and less privileged. It provides basic education for out-of-school children, vocational training, tools for growth as an empowerment opportunity. It provides food and clothing to street and destitute. Kenny Rhoda Foundation was set up in the memory of my beloved late twin sister, Taiwo Olasubomi Akinrinmade. Taiwo being a philanthropist and kind artist, have been able to carry out the humanitarian and charitable work in her name. To mention few of our contribution: donation of mattresses to the General Hospital, Lagos, donation of bed sheets to Mercy Children Hospital, Lagos, food, clothes to Okobaba Destitute Compound, support to Mr. Kehinde Shokoya, the guy that had helped with the of some issues, support to all the less privileged on the streets. Like you all know, I met some on my social media that I dance with the less privileged on the streets while helping them to make them feel wanted, and we are hopeful our tomorrow will be brighter and better. Our vision is this: to be the first point of call to anyone in need. Our mission is to relentlessly provide help for a better everyday life for many people. Our objectives are: we provide nourishing meals for children and foodstuff for adults and action in communities nationwide by providing medical for cervical cancer and depression. We are working with the constituted authority to create long-term solution for clustered cemeteries. We believe in the growth of this nation, so we embrace empowerment in vocational studies as an alternative to seeking employment. We adopt a child at a time to send back to school. Join us now. And my conclusion is, please remember to always say a prayer for my late twin sister and all our lost loved ones. Like our motto says, I'm a star, you're a star. Tell a friend to tell a friend in need to help someone today. Thank you so very much for coming out.
Keep clapping, keep clapping.
Mo ti ṣe ní bọ́lú pẹ̀lú ràpadà. Mo dẹ̀ ti fowó wẹ́wọ́.